Ògbómọ̀ṣọ́! Ẹ̀yin ọmọ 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 Ògbómọ̀ṣọ́ ní gbogbo orígun mẹ́rin àgbáyé. Ọba Ghandi ló rán mi sí yín. Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Ó ní kí n sọ fún yín pé kí ẹ máa bọ̀ wálé o fún Cradles Carnival 2024 àkọ́kọ́ òru èrè o. Kábíyèsí ní ẹ máa bọ̀ wálé o.
Agbé ṣetán, ó ń lọ ìlú Ìdáró.
Àlùkò ṣetán, ó ń lọ̀lú Ìkosùn.
Lékelèké ṣetán, ó ń lọ̀lú Ìkẹfun.
Lóko bàrò tó rọ̀ṣà á forí lébùté.
Àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé.
Àjò ò lè dùn kónílé ó má relé.
Àìsọ̀rọ̀ èrò káyọ̀.
Ògbómọ̀ṣọ́. Yá.
Ilé tó lọ.
Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká jọ débẹ̀ o. Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká jọ débẹ̀ o. Èèyàn ńlá ló l'Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Èèyàn ńlá ló l'Ògbómọ̀ṣọ́ o. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́.
Join us at the Cradle Carnival for an unforgettable adventure. We can't wait to see you there.
This advert is powered by Ben O. Ben Films in conjunction with Society for Good Health.